Àsìkò náà, Ààrẹ Augustu gbé òfin kan jálẹ̀. Yéé sọ pé fún gbogbo ènìyàn yóò wá abẹ́ àṣẹ rẹ̀ ó máa lọ forúkọ sílẹ̀. Ètò ìforúkọsílẹ̀ náà, àkọ́kọ́ irú rẹ̀ ti wáyé rí ìgbà Kílérìù jẹ́ baálẹ̀ ìpínlẹ̀ Síríà. Gbogbo ènìyàn sì ń lọ fórúkọ sílẹ̀, oníkálukú ìlú àbá rẹ̀. Jósẹ́fù káyẹ̀ náà gbéra kó ìlú Násárẹ́tì ti ìpínlẹ̀ Gálílì, á fún lọ sí Bẹ́tílẹ́hẹ́mù, ìlú Dáfídì ti ìpínlẹ̀ Jùdíà, nítorí pé rí ó jẹ́ ìran Dáfídì. Ó lọ bẹ́ mọ́ lọ forúkọ sílẹ̀, òun pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ Màríà yóò wèrè oyún. Fún ìgbà yẹn wọ́n wọ̀ í Bẹ́tílẹ́hẹ́mù, àsìkò yẹn Màríà máa bímọ tó. Ó bí ọmọ ọkùnrin, yó jẹ́ àkọ́bí ọmọ rẹ̀, ló fọ aṣọ wé, á tẹ́ sínú igbá oúnjẹ ẹran, nítorí pé kò sáàyè fún wọn ilé èrò. Iná àwọn oko yóò wọ agbègbè náà. Àwọn yẹn máa ń da ẹran wọn máa ń sùn bẹ́ẹ̀ alẹ́ láti lè fún bójútó àwọn ẹran wọn. Áńgẹ́lì Olúwa Ọlọ́run yọ sí wọn. Ògo Olúwa sì tàn yí wọn ká, òjò ṣe wọn púpọ̀. Àmọ́ áńgẹ́lì náà sọ fún wọn pé rí, ẹ má jòjò. Ìròyìn dáadáa kan lè mo mú wá fún yín, yéé sì máa jẹ́ ìròyìn ayọ̀ lílá kan fún gbogbo àwọn ènìyàn yín wọn. Òru èní è, a bí olùgbàlà kan fún yín ìlú Dáfídì, òun sì lè Mẹ̀sáyà àtolúwa. Àmì yẹn lè fún dàmọ̀rẹ́ yìí, ìyẹn rọ́mọ kókó kan, ìyẹn wọn fọ aṣọ wé àtẹ̀ sínú igbá oúnjẹ ẹran. Òjijì, áńgẹ́lì ogun ọ̀run pípọ̀ mìíràn sì farahàn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n yin Ọlọ́run à ń sọ pé rí, ògo ni f'Olúwa Ọlọ́run òkè ọ̀run àti pé rí àlàáfíà sérí ilé ayé fún àwọn ènìyàn yó fẹ́ràn. Ìgbéyàwó áńgẹ́lì wọn náà fún wọn sílẹ̀, à ń padà lọ sọ́run. Àwọn ẹ̀ ń da ẹran wọn náà bẹ̀rẹ̀ sí sọ fúnra wọn pé rí, ó yá ká lọ títí lọ dé Bẹ́tílẹ́hẹ́mù ká lọ wo ohun yó ṣẹlẹ̀ bẹ̀ àti ohun yó Olúwa Ọlọ́run fún hàn wọ́n. Ìgbà yẹn wọ́n débẹ̀, wọ́n rí Màríà, Jósẹ́fù àtọmọ kókó náà yé wọ́n tẹ́ sínú igbá oúnjẹ ẹran. Ìgbà yẹn àwọn ẹ̀ ń da ẹran wọn náà sì rí ọmọ kókó náà, wọ́n sọ gbogbo ohun yé wọ́n gbọ́ nípa ọmọ náà fún wọn. Inú ya gbogbo àwọn ènìyàn yó gbọ́rọ̀ wọn pípọ̀. Àmọ́ Màríà, òun pa gbogbo àwọn ọ̀rọ̀ náà mọ́ sọ́kàn rẹ̀, á sì ń tọ̀rọ̀ í gbogbo ìgbà. Ìgbà yẹn àwọn ẹ̀ ń da ẹran wọn náà bẹ̀rẹ̀ sí padà lọ. Wọ́n yin Ọlọ́run, á sì ń fún ògo fún ohun yé wọ́n rí àti yé wọ́n gbọ́, àti pé rí òótọ́ lóhun yá áńgẹ́lì náà sọ fún wọn. Ìgbà ó pé ìjọ 8, ìyẹn máa kọ ọmọ náà ilà. Wọ́n pe orúkọ rẹ̀ Jésù, ìpè áńgẹ́lì náà ti sọ fún wọn tẹ́lẹ̀ rí fún ọ̀tọ̀ ìwà lóyún rẹ̀.